Nílùú Àjìní ní nílé àbíyàn níbi àgbẹ̀ ń fògùn tẹ́ni ṣètẹ́gùn bí àgbẹ̀ ń fi wágùn ní jù fẹ́ ní jákè hàn bí àgbẹ̀ ń bá ládùn lárọ́ kọ̀bí ọ̀kín akíkanjú àtàtà ìlú tá a gbé ń fọ̀rin túgùn. Ní Pẹ̀tù àtúbàlò, ní Pẹ̀tù gan lóge, ní Pẹ̀tù àjídára, ní Pẹ̀tù mọ́ lóore, akínítàwá àtúnláṣepọ̀ ìwọ̀n yìí la kọ́ fi màgbó. A ó fi hàn yíká pé ìlàrí àdúgbò tí wọ́n gbé mẹ́kọ́ níṣẹ́ àjíṣe tí wọ́n gbé gbè ṣíṣe kalẹ̀ fẹ́ni tó fi hàn bí àgbẹ̀ ń fò lójó lára àjùlé fẹ́ni ń fẹ́ òróró ẹ̀kọ́ tó lè gbé ọmọ aráyé ga. Ní Pẹ̀tù àtúbàlò, ní Pẹ̀tù gan lóge, ní Pẹ̀tù àjídára, ní Pẹ̀tù mọ́ lórí, akínítàwá akínítàwá àtúnláṣepọ̀ ìwọ̀n yìí la kọ́ fi màgbó.